Òní ojúmọ́ owó, ojúmọ́ ọmọ.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Gbàgbé àná kí ọ̀la rẹ bá lè dára. Tó o bá ti gbàgbé àná, ọ̀la rẹ ó di dandan kó dára. Nítorí pé lágbájá ṣẹ̀mí lánàá, ìyẹn ni mo mú sínú, mi ò ro bọ́là ṣe máa rí. Ó ṣeé ṣe kó o má rọ́lá o. Ó ṣeé ṣe kó jẹ́ pé ire tó wà níwájú rẹ, ohun tó máa di lọ́wọ́ nìyẹn. Wo olùgbọ́ mi tó wá ń gbọ́ mi lóòrọ̀ yìí, ọ̀la ṣe pàtàkì, ó ṣe kókó. Kò sí ohun tó ṣẹlẹ̀ sí ẹ lóde tàná tó gbé sọ́kàn, ó ṣeé ṣe kó jẹ́ pé ó máa máa wé ẹ dáhùn bá àṣẹ ilé ìbò ni. Ó lè má jẹ́ kó o tẹ̀síwájú, ó lè jẹ́ kó o má ṣe nǹkan tó yẹ kó o ṣe. Ṣùgbọ́n tó o bá ti gbàgbé àná, o ò gbọ́rọ̀ Yorùbá tó sọ pé bá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a lè rẹ́ni bá ṣeré. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ ni Yorùbá sọ. Tó o bá ti gbàgbé ọ̀rọ̀ àná, kò ṣeé ṣe láti bẹ́lòmíì ṣeré lọ́jọ́ ọ̀la. A ní láti gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí wa lánàá ní búburú ká lè ṣe rere lọ́jọ́ ọ̀la. Gbọ́ mi, ìwọ olùgbọ́ mi lóòrọ̀ yìí, òun ni pé ìwà tí boyfriend ẹ hù sí ẹ yẹn tó o sì mú sínú wípé láyéláyé, ìyẹn ló wá jẹ́ kó o dúró sójú kan, kó o má ní tẹ̀síwájú nítorí pé ó ti promise ẹ, kò sì wá fẹ́ ẹ mọ́. Gbàgbé tiẹ̀ kó o tẹ̀síwájú nítorí pé ọ̀la rẹ gangan ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ọ̀rẹ́ tó dà ẹ́ lóde tàná tó wá nítorí ẹ̀ ò ṣe bísínẹ́sì mọ́, ò ṣiṣẹ́ tó ń ṣe mọ́, ó ṣeé ṣe kó o má tẹ̀síwájú. Gbàgbé ọ̀rọ̀ àná kí ọ̀la rẹ bá lè fọn rere. Ìdí rèé tí mo fi ń bá wa sọ̀rọ̀ lóde tòní nínú ìṣípayá mi wípé gbàgbé àná kí ọ̀la rẹ kó ba lè sanjọ́ fún ọ.
Mo jíire lónìí o, mo jíire lónìí, ojúmọ́ ire ló mọ́ mi lọ́jọ́ òní, ojúmọ́ owó, ojúmọ́ ọmọ.
Lórí ètò yìí lóòrọ̀ yìí, mo ti sọ fún yín pé ojú ló kọ sí gbogbo wa, pàápàá jùlọ gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Mo sì fẹ́ ká fojú wò ó, ká fojú inú wò ó, ká sì fetí inú gbọ́, ká sì fojú ṣùnùkùn ká fi gbé e yẹ̀wò, nítorí àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ alágbèéká èyí tá a mọ̀ sí fóònù tá a máa ń gbé káàkiri, àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n kíní kan wà, apá àbì kan wà nínú ẹ̀rọ alágbèéká. Ọ̀pọ̀ ènìyàn ló mọ̀ wípé nǹkan táwọn nǹkan yìí wúlò fún rèé, ohun tó máa ń ṣe bẹ́ẹ̀ rèé. Wọ́n máa pa apá àbì kan ní TikTok, wọ́n máa pa apá àbì kan ní Twitter, wọ́n máa pa apá àbì kan ní Facebook, tó jẹ́ wípé oríṣiríṣi eré kéékèèké kéékèèké ló máa ń wà ńbẹ̀. Èmi àpànìyàn lẹ́rìn-ín, èmi àdáyàjáàyàn, èmi àṣegbá, èmi àṣàwo, àárọ̀ gbọ́ kọ́ńbò mi àárọ̀. Àwọn nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò rí pé kí ni ìwúlò gbogbo àwọn eré kéékèèké yìí, ipa wo ló ń kó nínú ìgbésí ayé gbogbo ọmọ Nàìjíríà àti káàkiri àgbálẹ̀ ayé. Ṣùgbọ́n kó tó di pé mo wọ agbami ọ̀rọ̀ lọ, ẹ jẹ́ n kọ́kọ́ kí àlejò mi lóde tòní tí àjọ máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Òdú ni wọ́n, wọ́n ń ṣàìmọ̀ fólókò. Ẹ ti máa rí wọn lórí amóhùnmáwòrán ti Ìtàgé tẹlifíṣàn. Ó tún di dandan náà nítorí àwọn apá ibì kan wà tó jẹ́ pé wọ́n kójú òṣùwọ̀n tó. So yẹn náà la máa fi ń gbé wọn wá pé ẹ wá bá wa sọ fún gbogbo olólùfẹ́ Ìtàgé tẹlifíṣàn ohun tó ń ṣẹlẹ̀ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ẹ kọ́kọ́ kí wọn náà, ẹ bá ń fi ojú àlejò mi hàn. Ọmọ dúdú bíi táyà ọkọ̀, ọmọ pupa nìyí, alright, bíi táyà ọkọ̀.
Ojú inú lè máa fi wò.
Ojú inú ni màá fi wò ó. Ẹ máa kó ojúmọ́ bó o ní, ẹ bá ń gbóhùn sókè.
Mo kí gbogbo ojú tó ń wò mí, lágbára Ọlọ́run, ojú tẹ fi ń wò wá àti iléeṣẹ́ ìtàgé kò ní fọ́, etí tẹ dẹ̀ fi ń gbọ́ wa kò ní di lágbára Ọlọ́run. Kò wá tún jẹ́ pójú wọn ò ní fọ́ nìkan, èmi tún máa ń gbàdúrà síwájú sí pé ojú yẹn ò wá ní rí bí ẹ̀ ní rògbò ọmọ ẹ̀ ní sin ọmọ lágbára Ọlọ́run, tí ẹ̀ ní fetí gbọ́ gan láṣẹ Ọlọ́run ọba lára mi.
Ẹ bá mi dárúkọ yín fún wọn kán lè mọ̀ pé yìí tún ni.
Olúwa ti fẹ́ Ọlọ́run ní lórúkọ tèmi jẹ́. Káàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Àṣàbí Àdé.
Bẹ́ẹ̀ni.
Àbí mo parọ́?
Tó sàbí tó ṣe nọ́mà tó gba dọ́là. Ẹ wọ́n jà gba náírà, ẹ jà gba dọ́là.
Ó tó àlejò mi ilẹ̀ ti rí lóde tòní yẹn. Ẹ jẹ́ ká wá wò báyìí. À ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára wọn, pàápàá jùlọ fóònù tá à ń lò. Àwọn ìpele kan wà nínú ibẹ̀: Facebook, Twitter, kí lorúkọ eléyìí, TikTok, Instagram, Gbogbo ẹ̀ ló kúnnú fóònù kan ṣo tá à ń gbé káàkiri yìí.
Instagram, TikTok.
Àwọn eré pépèpé kan wá wà tí wọ́n máa ń ṣe sórí ẹ̀. Kí ni ìwúlò kíní ọ̀hún gan? Ẹ jẹ́ kọ́kọ́ wò, ṣé ìwúlò wà fún?
Ẹ bàbá mi, mi kú ní wáyé tì lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Bóyá ká tiẹ̀ ń tà tiẹ̀ ń sọ pé eré kéékèèké, bóyá kò tiẹ̀ yé àwọn kan tí eré kéékèèké gan tó jẹ́. Àwọn olóyìnbó máa ń pè ní skit. Tá a bá dẹ̀ wo, ti di nǹkan tí àwọn kan tí wọ́n jókòó tì tí wọ́n fi ń ṣiṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni mi kúkú rí wọn bá wí ní tí orílẹ̀-èdè tó ṣe kíni tó sọ wá dà nìyẹn. Lásìkò yìí, àwọn skit makers lóríṣiríṣi wọ́n ti wá pọ̀ jáǹtìrẹrẹ, tó jẹ́ pé wọn ò níṣẹ́ méjì, ó ti fẹ́ẹ̀ di occupation lásìkò tí. What do you do? I'm a skit maker. Okay.
Ẹlòmíà tún máa bẹ̀bẹ̀ pé ẹ follow mi, ẹ follow mi.
Ẹ follow me o, I'm a skit maker. Àwọn kan sọ pé àwọn láti skit maker yẹn, ó lè di influencer depending on iye àwọn tí ó ní. Bẹ́ẹ̀ ni wọ́n tún lè rẹ̀ fi láti ní pé okay o, manage few of these people. Nǹkan tí mo dẹ̀ rí ni wípé kò ń ṣe nǹkan méjì, torí pé gbogbo èèyàn fẹ́ káàdì ìlú mọ̀ọ́ká, káwọn èèyàn mọ̀ ọ́n, kí wọ́n sì tibẹ̀ pa owó. Òun ló bí n tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ń ṣe.
Ṣe.
Ẹ wá béèrè tẹ wá bí mi ni pé ṣé àǹfààní ó wà ń bẹ̀?
Ipa wo gan ló kó?
Òkè ká kọ́kọ́ ti bí ipa. Nǹkan tí olójú méjì níbí ìlú gángan, ó ní ipa tó dáa, ó sì lè tí ó kù díẹ̀ káàtó. Ní kò pẹ́ kò pẹ́, ká ti bí èyí tí ó kù díẹ̀ káàtó yẹn, ká ti lè bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé àwọn social vices, àwọn ìwà tí ò tọ́, tí ò yẹ láwọn ibì kan, ibẹ̀ ni àwọn ọmọ kéékèèké àtàwọn tí ò tí dàgbà tó ni wọ́n ti ń kọ́. A rí i pé oníkálukú ló ní concept tiẹ̀ nú àwọn wọ̀nyí. Wọ́n lọ́mọdé kan tí ó fẹ́ ṣe ọjọ́ ìbí, wọn náà fẹ́ ya fọ́tò fún yàwó àwọn ilé onírọ́, òun ò wọṣọ, ló dárúkọ.
Ó lóun ò wọṣọ.
Ó lóun ò wọṣọ sẹ́ẹ̀, òun fẹ́ ya fọ́tò pẹ̀lú ayé àwọn nìkan, ọmọ ọdún 5, 5 years birthday. Ah, kí ló ṣẹlẹ̀? Ló bá ní favourite celebrity òun tóun like, ẹ̀yìn náà ti mọ̀ pé kì í wọṣọ.
Wọṣọ.
And we have a few of them tí wọ́n tẹ̀lé lánàá, mi ìfẹ́ máa dákọ̀, tó tẹ̀lé lánàá ẹni tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ tí olùwọ́ta kànjú wá kàn bọ́ṣọ lẹ́wọ̀ pé ọ̀pọ̀ èèyàn lákànjí làwọn tá máa ṣe bí ẹni tó ya wèrè, torí káwọn èèyàn lè ṣe kíni, kí wọ́n lè follow òun, kí wọ́n lè wo skit òun pé ah, ibi tó ti ń bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́ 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 nù. Àwọn ipa tí wọ́n ní lórí àwọn ọ̀dọ́ tó ń bọ̀ kì í ṣe kékeré. Wọ́n nìkan wọ́n ṣe bí olóhùn lọ lórí àwọn amúgbó, lórí àwọn oníkinní kan. Nígbà tí wọ́n mú, ó ní òun ò mú gbó, òun ò ṣe kinní kan, pé ṣùgbọ́n káwọn èèyàn lè máa wo skit òun lòun ṣe bẹ̀rẹ̀ concept yẹn.
Olórí àwọn amúgbó.
Di kan ní kinní kan cultist lòun, wọ́n collect, ah no say àwọn òun ní ṣàpò wọn. They thought he was actually a cultist. Nígbà tó máa yá, káwọn èèyàn lè wo skit òun lòun fi ń pera òun ní nǹkan tóun ò jẹ́. Ibi
Àwọn ìtẹ̀ tí wàá rí bẹ̀ láti parọ́ mọ́.
Wọ́n ti wá rí bẹ̀ láti parọ́ mọ́.
Tó bá jẹ́ pé lóòótọ́ ìwà yẹn wọ́n hù ú.
Ó ní ó rí bẹ̀ láti parọ́ mọ́. Wọ́n lúwọ́dé ìwọ lórí àwọn oníwò nàbí, olórí olóṣó, ṣíà lady of kìnní kan. Ìgbà tó ti di pé ó ti kó follower jọ tó ti pọ̀, òun á ní obìnrin sí sọ pé rọ́ o, káwọn èèyàn lè máa follow ẹni o. Bí ẹ̀rọ sọ̀pọ̀lọpọ̀ àwọn ṣe pé à tí lágbájá yìí tó bá lè máa ṣe báyìí, tó jẹ́ ń fi tàyàtàyà bọ́ta wá sọ pé òun á bọ́ta pé lágbájá lágbájá kan, àgbà tóun bá bá sùn làkàṣègbè kan, àgbà tóun bá gbaṣọ lára ẹ̀ kinní kan, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn tó ń bọ̀ nísìnyí, ó bọ́ta, ó ti kọrin, èyí obìnrin ó ti kọrin gospel nísìnyí, àwọn tó tẹ̀ ah. So eré ló ń ṣe káwọn yẹn lè follow ẹ, kó lè rí kíní òun pera ẹ ní nǹkan tí ò jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló jẹ́ pé wọ́n ti tọpasẹ̀ nù ẹ́ tírú èèyàn báyìí tó bá lè máa ṣe báyìí, tó dẹ̀ bọ́ta wá sọ pé òun bá yọ ọkùnrin báyìí sùn, òun ṣe kinní kan, òtẹ́ẹ̀ báyìí lòun sùn sí mọ́, àwọn náà ń tẹ̀lé.
Ó sàn ń ba rẹ̀ lórúkọ jẹ́ kó lè
torí pé kí ó lè di pé èrò máa pọ̀ tẹ́ máa tẹ̀lé pé à, kí ni nǹkan rádaràda tó tún ṣe lénìí, kí ni nǹkan rádaràda tó tún ṣe lénìí, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ ń jí lórí ẹni, kí má tàn yín, tá a bá ní ká kó àwọn òbí sílẹ̀, ìdá 50%, ẹ jẹ́ ká pín méjì méjì, lòbí tó jẹ́ pé lẹ́yìn tó bẹ́ẹ̀ pé a ti sanwó school ọmọ, àjọkóra sọ́kọ̀, àlọ́ ṣọ́ọ̀ṣì ní Sunday, àbá lọ mọ́ṣáláṣí ní Friday. Ẹbí mélòó ló jẹ́ kó ráyè láti ní pé báyìí là ń tọ́mọ, nǹkan tó ń ṣe lórí fóònù ẹ̀ rèé, nǹkan tó ń ṣe? Kì í ṣe pé kò wù wá láti ṣe, tá a bá tanra wa ni. Nígbà tẹ́ bá ti lọ látago 9 àárọ̀, tẹ́ ń dé láago 6 ìrọ̀lẹ́, aago 7 ẹ̀ tí ì dé.
It's very very negative because the way tí àgbàlagbà mi gan sef kò ní brain láti digest nǹkan mi tó bá wò.
Sister mi, hello ma. Hello ma, hello ma, sister mi, hello. Mo fẹ́ Tún nǹkan tẹ́ ẹ sọ pẹ̀lú ọ̀rẹ́ yín àtọkọ ẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ bá mi tún sọ, torí mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà tó ń wò wá kan gbọ́ ohun tẹ́ ẹ sọ yẹn.
Okay, sir. There was hello, ṣé ń gbọ́ mi, sir?
Mo ti ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Hello, sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
There was a friend of mine tí ọkọ ẹ̀ wo TikTok. Ó wá rí i pé ọkọ ẹ̀ wá wò ó pé ẹlòmíì wọ́n sọ lórí TikTok tó wọ̀ yẹn. Ẹnìkan sọ pé tí wọ́n bá tí ì lo obìnrin míì, orí òkè pé ó ní kí alẹ́ ọjọ́ yẹn dẹ̀ tó ṣú, ọkọ òun dẹ̀ lọ òun without no reason. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir?
Ìyẹn lọkọ yẹn múnú ẹ̀, ó ti yẹ gbogbo ẹ̀ là ń gbọ́ mà.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ na ìyàwó ẹ̀ yẹn kí alẹ́ ọjọ́ yẹn tó ṣú without no reason. Ó ní sí nǹkan tí wọ́n ń ṣe tó yẹ pé even àgbàlagbà mi kò ní wisdom láti digest ẹ̀. Ṣé òun lọ́mọdé tí ò tí ì pé how many years, how many tí ò tí ì mọ ìrírí ayé, ṣé òun ló fẹ́ wò tó fẹ́ digest ẹ̀ in a good way? So all this thing, negative event is 99%. Nǹkan téèyàn kọ́ bẹ̀ tó jẹ́ nǹkan gidi kò tó kankan rárá. Because ilé ayé yìí, the way tí negative thing ṣe lọ in this life is very, very, very hard way. So I mean, to my own knowledge, I can say the negative event is 90%, 99%. Nǹkan táwọn kọ́ bẹ̀ kò tó nǹkan kan rárá. Tó yẹ kó àgbàlagbà mi gan sẹ̀, àgbàlagbà nìyẹn o, kò ní knowledge láti digest ẹ̀, which is very bad.
Ẹ ṣé.
Imagine, which is very bad.
Ẹ ṣé mà. Ẹ ṣé.
Wọ́n ní àwọn ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ mọ̀, kí ni kọ́ ṣe, kí ni kọ́ kọ́ ń bẹ̀, wọ́n ò rí nǹkan kan kọ́.
Ẹ ṣé gan.
Ó dẹ̀ jẹ́ kọ́ mọ̀ mí kó ṣe ẹsẹ̀ gbé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sister mi láti Yola lẹ́tí pé. Màá fẹ́ kí ẹlòmíì náà tún pè láti bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní 99% ló jẹ́ side effect ló ń fún wa. Ṣé lóòótọ́ ni àbí bọ́
Ẹ wo ọkùnrin, ṣé bí mo yẹn sọ pé àwọn tó yẹ pé ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń give relationship advice yẹn, wọ́n ń ṣe relationship tips, wọn ò sí nílé ọkọ o. Ìkan ní kinní kan kinní kan ó lòun mo fọkọ bò lọ́jì, kò sí nílé ọkọ o, ó ní crashed marriage tí ó ti eyín òwò wá wúrẹ́, ó lóun fún yẹn relationship advice.
Ìwọ ẹlẹ́nu ẹ̀ wá gbọ́rọ̀.
Ẹ gbọ́rọ̀ láti máa fún yẹn advice.
Ah, hello, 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 sir. Hello, hello, ìpè yẹn ò wọlé. Ìbéèrè tí mo béèrè kó tó di pa lọ, ipa wo ni kíní tá à ń sọ yìí, ipa wo ló ń kó nínú àwọn ẹ̀sìn tá à ń ṣe?
Ẹ̀sìn wa. Hello.
Hello, hello, hello.
Ṣe rí, tá a bá ní ká sọ ń pa tẹ̀sìn, mo máa yá òyìnbó tó ní water down, ó ń water down spiritual things, ó ń ya mi lù àwọn ọ̀pọ̀, ó ń bomi sí tó jẹ́ kó ṣàn.
Ó ń pò Ṣàn.
Ó ń pò ṣàn torí àwọn nǹkan tá a ti rí bíi àwọn nǹkan ẹ̀sìn lómi àmútẹ̀síbàdà ni a máa ṣe fake àfà lórí skit. Ó dàbí pé yẹn wà bẹ́ẹ̀.
Hello? Hello, ẹ bá wa gbóhùn sókè mà. Ta ló ń pè, bó lẹ ti ń pè? Hello, hello.
Bí n tẹ́ mò ń sọ lọ, ó ń water down. Ẹ wọ, ẹ mọ̀ wọ sùtánà ṣe skit, ẹ mọ̀ gbẹ́mìí rọ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ ṣe oríṣiríṣi nǹkan, ẹ mọ̀ mọ́ àwọn Bible verse, ẹsẹ̀ Bíbélì tẹ̀kọ́, ẹ mọ̀ fi ṣe.
Hello.
Hello mà, ta ló ń pè, bó lẹ ti ń pè? Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àwa nìyẹn mà. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè mà?
Ọ̀rẹ́ ìyá Ìsìlámì àlátòkò lówó.
Èkó olówó, ibo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìlọrin.
Ìlọrin. Ẹ ra mà, à ń gbọ́ yín mà.
Ẹ kú ètò.
Ẹ bá mi ṣe pàpàpà nítorí pé àròjọ mùsùlùkùn. Ẹ sọ̀rọ̀ mà tó.
Mo jíire lónìí o, mo jíire lónìí, ojúmọ́ ire ló mọ́ mi lọ́jọ́ òní, ojúmọ́ owó, ojúmọ́ ọmọ.
Ìtàgé Television lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.